Ẹ kú déédé ìwòyí. Èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ̀nyín láti iléeṣẹ́ Wisdom Television. Ọjọ́ Àyàn Adélérè lóníròyìn yìí. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ilé-ẹjọ́ pàṣẹ fún INEC kó fààyè gba temporary voters card fún ìdìbò. Tó bá wù INEC kó sún ìdìbò ní ìgbà ìgbà, àmọ́ ẹni tí a máa dìbò fún. Tí ẹ bá dìbò fún mi, n kò ní gba iṣẹ́ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, Teslim Fọlárìn. Ilé-ẹjọ́ gíga kan ní ìlú Àbújá ti pàṣẹ fún àjọ elétò ìdìbò INEC láti fààyè gba lílo káàdì ìdìbò tó wà fún ìgbà ráńpẹ́, temporary voters card, lọ́jọ́ ìdìbò gómìnà tó ń bọ̀ yìí. Àwọn agbẹjọ́rò ọ̀hún Kòfórọlá Olúṣẹ́gun àti Wilson Orwell nínú ẹjọ́ tí wọ́n pè lẹ́jọ́ kẹjọ oṣù keje ọdún yìí, èyí tó ní nọ́mbà FHC ABJ CS 180/2023, pé INEC níjà pé níwọ̀n ìgbà tí orúkọ wọn ti wà lọ́dọ̀ INEC tí àwọn sì ní nọ́mbà ìdánimọ̀ gẹ́gẹ́ bí olùdìbò, ó yẹ kí wọ́n lè dìbò pẹ̀lú káàdì ìdìbò tí ó wà fún ìgbà díẹ̀. Ọ̀pátọ́lá Victor tó ṣojú àwọn olùpẹ̀jọ́ ọ̀hún nílé ẹjọ́ tún bẹ ilé ẹjọ́ náà lọ́wẹ̀ láti mọ̀ bóyá wọ́n lẹ́tọ̀ọ́ láti dìbò látàrí àṣìṣe INEC. Lẹ́yìn náà ló bẹ ilé ẹjọ́ pé kó pàṣẹ fún INEC láti gba àwọn èèyàn ọ̀hún tí wọ́n ti forúkọ sílẹ̀ láàyè láti dìbò pẹ̀lú káàdì ìdìbò tó wà fún ìgbà díẹ̀. Nínú ìdájọ́ rẹ̀, adájọ́ Obiora Atuegwu sọ pé kò sí ibi kankan nínú ìwé òfin Nàìjíríà ti ọdún 1999 àti ìwé òfin ètò ìdìbò tó sọ pé káàdì ìdìbò alálòpẹ́ nìkan ni àwọn aráàlú gbọ́dọ̀ fi dìbò. Obiora wá dájọ́ pé olùjẹ́jọ́ gbọ́dọ̀ gba àwọn olùpẹ̀jọ́ láàyè láti dìbò pẹ̀lú káàdì ìdìbò alákòókò ráńpẹ́ wọn, èyí tí olùjẹ́jọ́ fún wọn lẹ́yìn tó ti gba orúkọ àti àwòrán wọn sílẹ̀ ṣáájú. Adájọ́ ọ̀hún tún sọ síwájú sí pé àwọn aráàlú lẹ́tọ̀ọ́ láti fi káàdì ìdìbò náà dìbò nínú ètò ìdìbò gbogbogbò ti ọdún 2023 yìí lẹ́yìn tí wọ́n forúkọ sílẹ̀ lọ́dọ̀ INEC gẹ́gẹ́ bí ìlànà òfin. Àmọ́ adájọ́ náà kò fààyè gba kí gbogbo àwọn aráàlú lo káàdì náà láti fi dìbò nítorí wọn kò pe ẹjọ́ ọ̀hún lórúkọ gbogbo aráàlú. Ẹ̀wẹ̀, INEC sọ pé òun yóò pe ẹjọ́ kòtẹ́milọ́rùn tako ìdájọ́ ilé-ẹjọ́ náà. Agbẹnusọ INEC Rotimi Oyèkánmi ló sọ ọ̀rọ̀ náà nínú àtẹ̀jáde kan tó fi fèsì sí ìdájọ́ ọ̀hún. Ó ní INEC ti gba ìwé ìdájọ́ ilé-ẹjọ́ gíga kan l'Àbújá èyí tó fààyè gba olùpẹ̀jọ́ méjì láti fi káàdì ìdìbò wọn tó wà fún ìgbà díẹ̀ dìbò. Àjọ yìí ti ń gbé ìgbésẹ̀ ní kánkán láti pe ẹjọ́ kòtẹ́milọ́rùn láti tako ìdájọ́ yìí. Àwọn ọmọ Nàìjíríà kan ti ń bu ẹnu àtẹ́ lu bí àjọ elétò ìdìbò INEC ṣe sún ètò ìdìbò gómìnà àti ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ sí iwájú. Lára àwọn èèyàn náà ni Délé Fárótìmí tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, òǹwòye ohun tó ń lọ lọ́rọ̀ ètò ìṣèlú àti àwọn agbẹjọ́rò. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú àwọn akọ̀ròyìn, Fárótìmí sọ pé INEC kò ṣe é fọkàn tán nítorí àwọn ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ó ní wọn kì í ṣe ẹni tí a lè fọkàn tán, eléyìí tí wọ́n tún ṣe yìí dàbí ìgbà tí èèyàn bá kàn sọ pé aráàlú àti dé ni. Oríṣiríṣi ọ̀nà ni a lè túmọ̀ bí wọ́n ṣe sún ìbò sí iwájú yìí sí. Fún àwa tí à ń gbé ní ìlú Èkó tí a sì ń wòye ohun tó ń lọ, a lè júwèé rẹ̀ gẹ́gẹ́ bí ìgbà tí wọ́n bá fún Sanwó-Olú láàyè díẹ̀ sí kó má bàa fìdí rẹmi. Gẹ́gẹ́ bí àwa ṣe rí, wọ́n wò bóyá tí wọ́n bá fún gómìnà wọn tó ti fìdí rẹmi yìí láàyè, bóyá yóò gbìyànjú láti borí. Fárótìmí sọ síwájú sí pé INEC ṣe ọ̀pọ̀ ìlérí ṣáájú ìdìbò ààrẹ tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí, àmọ́ nǹkan míì làwọn aráàlú bá níbùdó ìdìbò. Ó ṣàlàyé pé ó nira fún àwọn aráàlú láti gba INEC gbọ́ pé wọ́n sún ètò ìdìbò náà síwájú nítorí wọ́n ní èròǹgbà rere. Fárótìmí ní ọ̀rọ̀ INEC dàbí ìgbà tí wọ́n bá pe èèyàn ní olè tó tún gbé ọmọ ẹran jó. Àwọn aráàlú ti mọ ibi tí à ń lọ, ẹ̀rù ibi tí à ń lọ ló dẹ́rù bà INEC àti àwọn tí wọ́n kó lọ síbi tí à ń lọ. Bó wù wọ́n kí wọ́n fún wọn ní oṣù kan sí i, bí a bá ju ọ̀bẹ sókè ní igba igba, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. Agbẹjọ́rò náà parí ọ̀rọ̀ pé kì í ṣe ìfẹ́ aráàlú ní INEC ní lọ́kàn tí wọ́n fi sún ètò ìdìbò náà síwájú. Lẹ́yìn náà ló ní kí àwọn aráàlú lọ wá káàdì ìdìbò alálòpẹ́ wọn kí wọ́n sì múra láti di ìbò wọn fún ẹni tí ọkàn wọn bá fẹ́ láìsí ojú àánú kankan. Olùdíje sípò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Teslim Fọlárìn ti ní ìròyìn òfégè ni ìròyìn tí ó ń jà kiri pé òun ní èrò láti gba iṣẹ́ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ ìjọba tí ìṣèjọba gómìnà Ṣèyí Mákindé àti gómìnà tẹ́lẹ̀ Abíọ́lá Ajímọ̀bí gbà sí ẹnu iṣẹ́ kété tí òun bá di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó sọ eléyìí nígbà tó ń bá àwọn òṣìṣẹ́ ìjọba sọ̀rọ̀ ní ìlú Ìbàdàn. Fọlárìn ní kò sí ohun tó jọ mọ́ bẹ́ẹ̀ rárá nítorí òun kò rí ìdí kan pàtó tí òun yóò fẹ́ gbé irúfẹ́ ìgbésẹ̀ náà. Òṣìṣẹ́ ìjọba ni mí tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà fún 20 ọdún kí n tó bẹ̀rẹ̀ òṣèlú ṣíṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Igbákejì mi Táíwò Òkúnlọ́lá náà jẹ́ òṣìṣẹ́ ìjọba fún 20 ọdún, tíṣà fún ọdún 8 àti ọdún 14 gẹ́gẹ́ bí olùkọ́ ní fásitì. Àwa méjèèjì kò lè já àwọn òṣìṣẹ́ kulẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, kò sí mímì kankan tó lè mi àwọn òṣìṣẹ́ àti iṣẹ́ wọn. Fọlárìn ní òun fi dá gbogbo èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ àti òṣìṣẹ́ lójú pé àwọn yóò pèsè ìgbé ayé tó rọrùn fún ìgbáládùn wọn. A ó rí i pé a sanwó àwọn òṣìṣẹ́ lásìkò tó yẹ, tí ẹ bá ṣe fẹ́ ni a máa bá yín fẹ́ gẹ́gẹ́ bí aṣojú yín. Ó ní ìgbéga lẹ́nu iṣẹ́ yóò máa wà lóòrèkóòrè fún àwọn òṣìṣẹ́.
Àwọn òṣìṣẹ́fẹ̀yìntì náà kò ní gbẹ̀yìn, gbogbo ohun tó tọ́ sí wọn ni wọn yóò rí gbà lọ́wọ́ ìjọba wa. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ilé-ẹjọ́ pàṣẹ fún INEC kó fààyè gba temporary voters card fún ìdìbò. Tó bá wọ INEC kó sún ìdìbò ní ìgbà ìgbà, àmọ́ ẹni tí a máa dìbò fún. Tí ẹ bá dìbò fún mi, n kò ní gba iṣẹ́ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, Teslim Fọlárìn. Àríjù báyìí lọ lórí ìròyìn wa àti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Ọdún Ayọ̀ Adélèrè.